À ń wò yìí, kò sí nǹkan tẹ́ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. No going back ni. Tẹ́ bá ń gbọ́, wọ́n ti gé tiwa lọ, àgbọ̀n nǹkan kan pé Allah àti Muhammadu wọn ní kúrò ńlẹ̀ wa, kò ń ṣe ní season táwa wà yìí. Allah àti Muhammadu wọn tiẹ̀ ti ń lọ tán, torí àwọn ẹlòmíì, nǹkan tá àfa wọn ò sọ fún wọn rí, àwa ti gbé wọn débẹ̀. So àṣírí ti ń tún sìn. Ẹlòmíì gan ń ṣe Islam, kò mọ̀ ń pa Islam, a ti sọ gbogbo ẹ̀ fún wọn. Bí Muhammad yìí tá a máa gbé jáde very soon sìn, bọ́ ṣe dòdì Muhammadu, ẹni tí ó bá mọ̀ ẹ̀hún, Ibn Abbas ó dòdì Muhammadu, ìyẹn bàbá Ali, ó dòdì Muhammadu. Ìgbà tí Muhammadu náà wá dàgbà, Muhammadu náà wá dòdì Ali. Ìgbà tí Ali wá, tí ìyá Ali kú, Muhammadu tún wá lọ bá ìyá Ali sùn nù sàárè. Ayì ń bọ̀ lórí ìyẹn, à ń kọ́, à ń bọ̀, à ń bọ̀, a máa kà á fún yín bó ṣe dòdì Muhammadu. So ká lè mọ̀ pé ìwé yín, àwa ti lọ kà á fún ẹ̀yin tẹ́ báwọn pé ibo la ti rí. A máa ń ra àwọn ìwé yẹn ní adẹ̀ ń kà. So àwọn àfáà yín ti ka àwọn ìwé yìí bọ̀, wọ́n ń pè ní àṣírí, wọn ò lè sọ síta. So ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A máa wá fún yín ní gbogbo ẹ̀, a máa kà á fún yín, ẹ lè mọ̀ pé Muhammadu o, òun ló bú, ló ṣe gbogbo nǹkan tó wọ̀sì jù nílé ayé yìí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ìgbésí ayé ẹ̀ kò ṣe dáadáa nílé ayé làwa ń sọ fún yín. Àwọn ò bá jẹ́ o, nǹkan tá a kà nínú ìwé làwa máa ń sọ síta. Ìwọ tó bá ní kò rí bẹ́ẹ̀, a máa fún ẹ lẹ́rìí yẹn. Bí àwọn wọ́n ló kọ̀wé yẹn o, àbáwọn Saudi tó gbẹ̀sùn wá fún ẹ ló kọ́ o. Ààyè wá wà fún ẹ láti pe Saudi lẹ́jọ́ pé à ìwé tí wọ́n kọ nípa Muhammadu, pé wọ́n lẹ́jọ́ bọ̀. Àwa kọ́ làwa kọ, àwa ti ra àwọn ìwé yẹn, a dẹ̀ máa kà á síta. So next one tó ń bọ̀ nsìn, a máa fún yín bó ṣe dòdì Muhammadu. Uncle ẹ̀ ló dòdì ẹ̀. Ìgbà tí Muhammadu náà wá dàgbà, Muhammadu wá dòdì ọmọ uncle ẹ̀ yẹn, Ali. So a máa fún yín láwọn nǹkan yẹn, à ń bọ̀, coming soon. Ó yé yín. Ìwọ tó bá túmọ̀, tó bá tún wò pé orí ẹ lójú pé ọkùnrin wọṣọ obìnrin, Muhammadu ló kọ́kọ́ ṣe. Muhammadu ní tóun bá wọṣọ Aisha ni Jubril máa mú revelation wá fún òun. Tóun bá wọṣọ wọn, ìyàwó òun tó kù, wọn kì í mú wá. Kẹ́lẹ́ máa mú ẹni tẹ́ǹtẹ́lì pé Muhammadu gbogbo aburú ayé yìí ló ṣe. So akàntún kí yín káàbọ̀, a tún máa bẹ́tò lọ. Bàbá bàbá yín káàbọ̀, yálàjẹ́ ms bí ms ti wà ń tòsí. So a kí yín. So ẹ̀yin tí wá, ẹ má fọ̀, ẹ má shake. Ẹ bá rí nǹkan bì kan, wọ́n ń gbìyànjú kọ́ pa wá lẹ́nu mọ́ ni. Àwa yìí, ẹnu wa ò dẹ̀ lè, kò lè dúró. Ṣóyè yín? Ẹnu wa ò lè dúró. Nǹkan tá a bá kà, a máa sọ síta. Tàbá tí àdá 100 wọn, tàbá tí àdá 1 million kò lè ràn àwa tẹ́ ń rí. Tàbá tí àdá, irọ́ lásán ni. Arabu level, Arabu level. So ẹ jẹ́ n pa mic.
Ẹ ṣe gbogbo ilé, mo kí gbogbo yín wá tẹ́ ń bá wa péjọ sórí irú ètò yìí. Ẹ ṣe, adúpẹ́ o. Gbogbo tó wù kàn gbé jáde, ariwo ọjà, ẹ má wá ariwo ọjà o. Àwọn tẹ́ máa jáde kẹ́ máa, kò sí nǹkan tó lè ṣe. Ẹ lè mọ tó rí wọn burú dé pé kò sí nǹkan tí wọn lè ṣe. Tó bá jẹ bá àlàlà ń bá sọ̀rọ̀ àti Mọ̀mọ́dù, kó wá kó bá wa jà. Tó bá jọ́ lọ ni kó gbìjà rẹ̀. Tẹ́ bá sọ, ẹ máa sọ̀rọ̀ bí olórí burúkú káàkiri. Tẹ́ bá tọ̀rọ̀ yín bá jẹ́ tòótọ́, ẹ fi wálẹ̀ pẹ̀lú ẹ, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ ara wa. Ṣẹ́ni ẹ ń lọlé, ẹ ń lọ káàkiri, ẹ ń lọ gbé fíìmù, ẹ ń ṣe fíìmù kiri yẹn, ẹ ṣe Hollywood, Nollywood ni ẹ ní wò tán. Part kílẹ̀ wà yìí, part 3, àwọn àti wà part 17, àwọn àṣì ń lọ o, 100 still dey lọ.
Àwọn ò tí dé part one àlàyé wa àti lọ́ọ̀bì ọkàn.
A máa lọ fún wọn rẹpẹtẹ. Ẹ̀mí yẹn fẹ́ ẹ̀mí máa gbọ̀n.
àti part one àlàyé wa Wọn ò tí ì rí nǹkan.
Olórí burúkú elékìísà, ìkóra yín jẹ kísà nìkan lẹ́wọ́ káàkiri. Àwọn ọ̀dọ́ dàbí ọ̀gẹ̀dẹ̀, very very dirty idiots.
Wọn mọ́ṣáláṣí wọn ò ṣe é rí, wọ́n á máa ní àwọn lọ́wọ́ pọ̀ jù. Wọn ò dẹ̀ ìyá òkú bàbá bàbá kan ni wọ́n.
Ọmọ àtẹwà Ọmọ àlè, ọmọ máàmù tún ní o.
Wọ́n wá Wọ́n lẹ́rù àlá lọ wọn, ẹ̀yin ẹrú àlá ẹ̀já mọ́ nǹkan kan.
Wọ́n ní kò sí nǹkan nínú ayé yín. Ọmọ máàmù ní o. Akóra jẹ̀bi Ọlọ́run.
Kí láǹfààní yín?
Akóra jẹ̀bi Ọlọ́run.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe pọ̀, kí láǹfààní yín? Ẹ máa gbọ́, wọ́n tiẹ̀ máa ń láwọn làwọn pọ̀ jù. Ẹ pọ̀, kí wá láǹfààní yín? Ok, ẹ sọ pé Muslim community, kí lẹ ti invent rí? Kí lẹ ṣe? Kí lẹ já mọ́? Ẹ kàn ń bímọ kalẹ̀ bí ẹ dá. Kí ni nǹkan tẹ já mọ́ Muslim community? Ẹ wọ́n pọ̀ gan, ẹ Islam àwọn làwọn pọ̀ jù. Kí ni pípọ̀ yín já mọ́? Là ń bá yín sọ pé à ń sọ pé àwọn ìlú nílọsíwájú. Àwọn Brazil lélẹ̀, wọ́n ṣe sport, wọ́n ń sáré, wọ́n ń gbá bọ̀. A ní káwa Yorùbá náà ká ní nǹkan tá a máa máa ṣe. Olórí ibú yín ò bá wa sọ̀rọ̀ ṣẹ́ bá ṣe fẹ́ nílọsíwájú. Ọ̀rọ̀ ẹ̀sìn orí burúkú lẹ́yìn gbé dání. Saudi Arabia tó fún yín lẹ́sìn, Saudi ti kúrò ní ẹ̀sìn, wọ́n ti ń ṣe sport, wọ́n ti ń ṣe concert orin nílùú wọn, wọ́n ti ń ṣe Miss World, wọ́n ń wọ kọ́mú àti pátá lásán. Olórí ibú ẹ̀yìn yìí dúró nínú pé kọ́ máa daṣọ borí, kọ́ máa ṣarálẹ̀, ẹ fẹ́ máa mú àwọn èèyàn wa lẹ́rú. Làwa ń sọ fún yín pé bèbí ti ṣẹ́jú, kò sí yẹn mọ́. Season táwa wà yìí, àwa máa sọ ọ. Ilẹ̀ Yorùbá ò ṣe ilẹ̀ Haúsá o. Tẹ̀tí máa ní táwọn kan bá sọ̀rọ̀, ẹ̀ máa ṣe yàn kan ẹ̀ tí ẹ̀ lè dán òun ṣe ẹnu mi nígbà tí mo bá yín sọ yẹn. Ilẹ̀ Haúsá ẹ̀ lè máa ṣe wèrè o. Ilẹ̀ Yorùbá 50-50. Tó bá sọ̀rọ̀ A, àwọn náà máa fún ẹ Z. Bó ṣe rí nìyẹn. Ìwọ tó bá mọ̀ pé ò fẹ́ kọ́ sọ̀rọ̀ ẹ̀sìn ẹ, dúró lórí ẹ̀sìn ẹ. Tó bá fẹ́ ṣe wáàsì, sọ dáadáa tànà bí Muhammadu olórí burúkú yẹn ṣe. Tó bá ti wá mọ̀ pé o ò lè dá, bá ti wá mọ̀ pé o ò lè dá polówó ẹ̀sìn yẹn, o fẹ́ ta bá ẹ̀sìn nǹkan lẹ́ Yorùbá, Ẹ wọ wọn mú àlè yìí, wọ́n á máa balẹ̀ Yorùbá jẹ́, wọ́n á máa pọ́n Saudi lé. Saudi àdẹ̀gbọ́tàn wọn pé wọ́n máa ń pa àwọn obìnrin wọn, wọ́n máa fi ń bọ òkúta wọn. Olórí burúkú yín á máa nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń pààyàn. Olórí burúkú yín tẹ̀ ń pọ́n Saudi lé yìí, tó bá béèrè lọ́wọ́ yín pé ìlú wo lẹ fẹ́ lọ, ṣe máa lọ sí bí Amẹ́ríkà, bí Canada, àbí kẹ́ lọ sí England, or kẹ́ lọ sí Arab country? Gbogbo àwọn wèrè yìí, wọn ò ní mú Arab country. Àwọn wèrè yìí, ẹ dẹ̀ máa lẹ́ fẹ́ ṣèrè àlọ́. Kí ló dé tí ẹ wàá gbé ẹrù yín kẹ́ máa lọ sí Sudan, kẹ́ máa lọ Chad, kẹ́ lọ Iraq, Afghanistan? Àwọn olórí ibú mi náà wà ní wọn tó yẹ pé wọ́n ti wà ń lu òyìnbó, tó yẹ pé wọ́n wà níbí England, Canada. Wọ́n á yìí máa polówó Islam, wọn ò dẹ̀ lè gbé ẹrù wọn kọ́ lọ sí Arab country. Òun là ń sọ fún wa pé ẹ má tan àwọn èèyàn wa mọ́. Bèbí ti ṣẹ́jú. Àsìkò táwa ń sìn, àsìkò tó la wà. Ìwọ tó bá ń pọ́n bàbá oníbàbá lé, tó wá ń ba bàbá tiẹ̀ jẹ́, àwọn ò bá ẹ fà á bọ́. Àwa ta ní bàbá tiwa, a máa pọ́n bàbá tiwa lé. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tiwa ni. Ilẹ̀ onílẹ̀ yẹn, Saudi yẹn, a máa yàkàyàkà ẹ̀. Muhammadu, a máa ba ayé Muhammadu àtàlájì, a máa faṣọ ẹ̀ yá. Òun là ń sọ fún yín. Sọjẹ́ ń pa mike. Ẹ káàbọ̀ gbogbo lé.
Yálà jẹ́ ẹ lè sáré, ẹ lè bá gbóhùn sókè o.
Ẹ mo kí gbogbo ilé o, mo ṣẹ̀làbọ̀rú, mo ṣẹ̀làbọ̀yè o.
Gbogbo àtọ àsúrè wòlò fún.
Kò sí nǹkan kan tó máa ṣe yín, bàbá mi. Èmi tiẹ̀ sọ, mo ní rìhásà náà ṣe ọkọ̀ lọ kó àwọn èèyàn tí wọ́n ìgbà táwọn kan ń béèrè, mo ní kì í ṣe bàbá yín, àwọn èèyàn tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ náà lọ kó jọ. Wọ́n kàn kó wọn jọ kán fi act fíìmù ni pé bóyá wọ́n ń threat, so wọ́n lè ṣe kínní. Kò sí threat kankan. Àwọn tẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn ni kò sí ìyá wọn bẹ̀, kò sí bàbá wọn bẹ̀. Wọ́n kó wọn jọ ní bí ìgbà tán bá lọ rent àwọn èèyàn lọ́yẹ̀ ṣe ṣé láwọn ṣi èrè ni. Nǹkan tá à ń kà inú ìwé yín ló wà, ẹ́ dẹ̀ máa parọ́. Àwọn tó wá láti ilẹ̀ tó ń ní kinní ẹ̀ ń sọ, ẹ sọ pé nǹkan tó fi tu English tó tu sí yẹn kò correct. Bóyá àwọn kan ló lọ ṣe, olówó Èkó ló translate ẹ̀ sí English, àbí nínú yàrá ẹ̀ tó dẹ̀ gbé síta sórí kí náà porúkọ ẹ̀, website yín. Ẹ̀yin ò lọ́pọlọ. Tó bá jẹ́ pé ọpọlọ wọn pé ni, tán kàwé, tí wọ́n ní ìmọ̀ dáadáa, tí ì ṣe pé Quran yẹn nìkan náà limit ìgbésí ayé wọn sí tán kàn. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀sìn yẹn, níbi tán ti múwèé yẹn wá, wọ́n máa jókòó, wọ́n á accept nǹkan tó bá translate ẹ̀ sí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ jámọ́ nǹkan kan, ẹ̀ wúlò, bí ẹrú náà ṣe ń ṣe yín, ẹrú gan, ẹrú wọn lẹ jẹ́. Wọn ò lè bá yín kírun papọ̀, wọn ò tiẹ̀ fẹ́ rí yín, wọn ò fẹ́ mèèyàn tẹ́ jẹ́. Bí ẹranko lè ṣe jẹ́ sí wọn. Owó ọwọ́ yín nìkan nọ́kàn nídìí wípé àwọn ẹrú leléyìí, bí wọ́n sọ yín di bí àpò owó. Ẹ má worry, àwọn ẹrú wa tó máa kówó wá. Owó tó yẹ kẹ́yìn fi ṣoríire, ẹ kó lọ, ẹ lọ kó fún wọn nílẹ̀ yẹn. Àwọn ń fi owó yẹn, wọ́n fi ń kọ́ big city, another city, massive one tó tún máa na Dubai mọ́lẹ̀. Wọ́n fi ń kọ́ wọn. Ńgbà tó bá ṣí fún yín, bóyá ọpọlọ orí yín àti ẹrù tẹ́ ń gbé lérí, bóyá ó máa ṣí dànù gbà yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ titi yín, ẹ ní ẹ lọ́jọ́ iwájú kankan fáwọn ọmọ yín ju pé kẹ́ lọ jù wọ́n sílé kéwú, kẹ́ báyé wọn jẹ́. Àwọn ọmọ tó yẹ kó lógo, àwọn ọmọ tó yẹ kó gbé ògo orílẹ̀-èdè kan gbége, wọn ò wúlò fẹ́yìn gan débi tí wọn ò wúlò fẹ́yàn kankan láwùjọ. Ẹ̀ ń rùn, ẹ̀ ń dọ̀tí, ẹ̀ ń rùn, olóòórùn ni yín. Ìmí a máa sọ̀rọ̀ báyà, máa fọwọ́ nujú lẹ́ẹ̀mẹ́wàá àgbà tó jẹ́ pé ẹrù tí ó ní tó lòdùmarè òdìlé yín lórí, ẹ ti dẹrù léra yín lórí. Wọ́n á máa sọ̀rọ̀, orú á máa bò yín, á máa fọwọ́ nujú. Kò sí nǹkan tẹ̀ lè fi nujú, wá tún máa sọ wọn, wá tún fi nujú. Kí ló dé? Ṣépè fún yín ni. Ẹ̀ẹ́dẹ̀ fi rán Yorùbá lẹ̀ kẹ́kọ̀ọ́ rí sí ọ̀dọ̀ yìí, sí ọ̀dọ̀ Lárúbáwá, ẹ̀ẹ́dẹ̀ fi wálẹ̀. Tẹ bá níyà lẹ fẹ́ jẹkú, ẹ fi rán Yorùbá lẹ̀, dúró níbi títí yín. Ẹ̀ ń pèèyàn lẹ́lẹ́bọ, ẹ dẹ̀ dúró sórí ilẹ̀ ẹlẹ́bọ yẹn. Oúnjẹ ẹlẹ́bọ lẹ̀ ń jẹ. Ṣe mọ̀ pé yín gan lórí yín ti dàrú? Tẹ bá máa ṣe kí ní ẹlẹ́bọ ni o, ẹ àwọn ẹlẹ́bọ, ẹ tiẹ̀ sọ ẹgbẹ́ Kùrán yẹn táwọn bàbá yín tó yẹ tó ní mọ́ríkàsì tán dá mọ́ríkàsì lẹ̀, tán bá máa ṣe wáàsí, kán tiẹ̀ gbé Kùrán kán sọ dáadáa tó wà ń bẹ̀. Ókè, ẹ bá wa ka Kùrán, kán tiẹ̀ ká lédè Yorùbá síta, kán wá fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún yín. Irọ́ o. Àtijọ́ táwọn bàbá yín ti ń ṣèwàásù, ilẹ̀ yẹn náà fi ń ṣépè. Àwọn ẹlẹ́bọ náà ń gbé ṣépè, àwọn ẹlẹ́bọ ló dáràn. Wọn ò lè sọ ọ̀rọ̀ dáadáa tẹ́sìn yín rí ní ìgbọ́kàn sọ́rí nínú gbogbo wàásù yín, àfi tẹ́ bá máa parọ́ pé ẹgbẹ́ sàárè lòkú wá jókòó náà, wá ti di ọwọ́ òkú àtẹsẹ̀ òkú nínú sàárè.
Ah, irọ́ bá ti yín jẹ́. Gbogbo ẹ̀sìn yín yẹn, five and six àti irọ́ ni. Ọmọ la tọrọ, irọ́ la bí ni gbogbo yín pátápátá. Ọmọ gidi la tọrọ, ṣùgbọ́n irọ́ la bí ni yín. Ẹ bá sọ̀rọ̀ ẹyọ kan báyìí, tẹ bá ní ẹ káàárọ̀ ọ̀gá, àfi kólúwẹ̀ ṣí wíńdò kó lọ wò ta bóyá tòótọ́ nílẹ̀ ti mọ́ àbílẹ̀ ti ṣú. Kí ló dé? Ẹ sinmi, ẹ sinmi, ẹ filẹ̀ Yorùbá lẹ̀. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kíran Yorùbá ṣoríire, ẹ jẹ́ kó dáa fún àwọn ọmọ Yorùbá. Kí ló dé? Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Èèyàn gbúdọ̀ sọ̀rọ̀, ẹ máa lérí mọ́ wọn, ẹ máa pa wọ́n ni o. Ìjẹta bí ìjẹrin bì lẹ sì sọ̀kò pa, wọ́n sì sọ̀kò pa èèyàn kan ní Sokoto, live and direct. Kí lẹ̀ ń kó àwọn, kí náà ń kó àwọn ọmọ kéékèèké yẹn? Àwọn ọmọ kéékèèké wọn kò jábùlé wọn lórí, àwọn náà ń sa òkúta, ń sọ ọmọ ẹni yẹn láwọn ọmọ kékeré, láwọn ọmọ kékeré. Ṣé nǹkan tẹ fẹ́ gbé wá sílẹ̀ wa nìyẹn? Àgbúdọ̀ sọ̀rọ̀ ìkẹ́ máa lẹ̀ kó pamọ́ yàn. Èèyàn mélòó gan lẹ fẹ́ pa? Èèyàn mélòó lẹ fẹ́ pa ná? Tójú ò bá tì yín, tẹ́sẹ̀ yín ò wọ́ ńlẹ̀. Irọ́ dẹ̀ ni gbogbo yín lẹ ní fánlé. Ẹ máa sọ, ẹ bọ́ síta lẹ́yìn, ẹ kọ́ àwọn ọmọ yín, àwọn òpònú tẹ̀ ń bá sọ̀rọ̀ lánàá wọn ṣe mí torí ẹ̀yin ṣe yìí kí ńláńlá yẹn, ẹ̀yin àáfàá yẹn, gbogbo ṣàṣà yín ni ò ní fánlé. Ẹ kọ́ àwọn ọmọ yín sínú mọ́tò ní kọ̀rọ̀, ẹ lọ fi bọ́ fáyín lọ́dọ̀ àwọn bàbá wa. Ẹ dẹ̀ wá sọ wípé kò gbè yín, kò lè gbè yín. Ilé tẹ bá fi tọ́mọ, láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó ní ilé ayé, ìrìn ló máa wo fún yín.
Ìní ló máa wó. Obìnrin
Gbogbo nǹkan tẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá, láṣẹ àwọn tó tẹ ilẹ̀ yẹn dó, tó fi ń rí, tó jẹ́ pé ẹ̀yin náà ń rí tẹ̀, gbogbo oúnjẹ tẹ̀ ń jẹ tó jẹ́ pé oúnjẹ ẹlẹ́bọ ni, òun ló máa ṣèdájọ́ fún gbogbo yín. Gbogbo ẹni tó bá lò máa ní, tó bá jẹ́ pé òun máa ní èèyàn tó bá sọ̀rọ̀ lára.
Àṣẹ ìyá mi, àṣẹ ìyá mi, ẹ abiyamọ ń ṣépè. Ètò iṣẹ́ yìí náà àrò àrọ̀ mọ́, ètò iṣẹ́ yìí náà ti tó, àrọ̀ máa rọ̀ mọ́, ó ti tó, ìyá mi.
Bàbá.
Ó dègùn, ó dèpè.
Ms Ms, ẹ gbóhùn sókè ká tó ka Quran.
Ẹ ah, kò really sí much, but ó kàn ń yà mí lẹ́nu pé àwọn èèyàn kan lè máa sọ̀rọ̀ pé ṣé bá a ṣe ń ṣe yìí sẹ́yìn ò like ẹ̀ ni? Ó yẹ káwọn èèyàn like ẹ̀ náà. Ó jẹ́ ká ti kúrò nú ẹrú. Ẹ mọ̀ pé tá a bá ń ṣe nǹkan kan, tá à ń ṣe lọ́nà kan náà ní gbogbo ìgbà, kò lè result kan náà náà ló máa máa fún wa. A ti ń ṣe àwọn ẹ̀sìn tá à ń sọ yìí, a ti ṣe gbogbo ẹ̀ láti tọ́wò, láti ṣe, láti rí pé kò sí yàtọ̀. Nǹkan tẹ́ ẹ ní ká má ṣe yẹn, àwọn nǹkan tọ̀dọ̀ tiwa lọ́dọ̀ tèmi o, òun gangan tó dáwọn bàbá wa ò lè parọ́ fún wa láéláé, wọn ò lè parọ́ fún wa. Wọ́n dẹ̀ sọ pé odò tó bá ti gbàgbé orísun, ó máa gbẹ. Ẹni tí ó bá dẹ̀ nítàn kò ní pẹ́ tán. So ẹ fẹ́ ká gbàgbé ìtàn wa ká lè parẹ́ máyé, Ọlọ́run ò ní fún yín ṣe o. Gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀ ń sọ yí pé Allah ni Olódùmarè, pẹ̀lú bá a ṣe rí gbogbo ìwà Allah nínú Quran, tó jẹ́ pé tẹ́ bá fẹ́ sọ fáwọn èèyàn, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa sọ fún wọn. Nǹkan tèmi kàn fẹ́ rọ àwọn tó ń gbọ́ wa ní pé ẹ jọ̀ọ́, ìwọ tó bá sì wà nù Islam, àwa à ní sọ fún ẹ pé, à sọ fún ẹ pé kò fi Islam lẹ̀, àmọ́ àwọn kinní lọ kà fúnra ara ẹ̀. Èmi mọ̀ yìí pé Yorùbá, àwa ẹ̀yà yìí lágbàáyé, àwa la ní ọpọlọ jù, àwa la gbọ́n jù, a ò gọ. Ẹ lọ káàkiri, ẹ lọ gbogbo òlu pátá, gbogbo bí wọ́n bá sọ pé ní school báyìí, best student ní kinní kan, ẹ máa rí pọ́mọ Yorùbá ni, torí pé a ò gọ̀. Àmọ́ nǹkan tó kàn parọ́ fún wa, èdè yẹn lásán. Ẹ̀yin ẹ lọ ka kínní fún ara yẹn, má tẹ̀lẹ́nu. Mo rí i pé mistake táwọn èèyàn ń ṣe ni pé àáfàá mi sọ pé, àáfàá mi sọ pé, pásítọ̀ mi sọ pé, ṣèyíkì mi sọ pé, òun ni à ń follow. No, ayé ti kúrò yẹn. Ayé tá a wà ń sìn, ayé pé òkè nǹkan tẹ́ ẹ sọ yìí, tí àáfàá bá sọ kínní kan pé Ọlọ́run sọ inú Àlùkùránì ní pé isibiru azọ́bìrú àrọ́bìtú wàtàkù láà, ẹ sọ fún yín pé ẹjọ́ inú verse wo ló wà, Quran kíni, kọ́ dẹ̀ sọ fún yín, kẹ́ẹ̀dẹ̀ ṣí, kẹ́ẹ̀dẹ̀ yẹ̀ wò. So ayé tá a wà ń sìn nìyẹn. Àwọn verses tá a bá yẹ ti fún mú wá fún yín, tẹ́ ẹ bá ti béèrè lọ́wọ́ fún yín, tẹ́ ẹ bá ti béèrè lọ́wọ́ wọn, tó bá sọ fún yín pé àwọn verses yẹn ó ní sábàbù nuzul, then àwọn verses tó bá fún yín tó dùn, ẹ bi wọ́n pé kí ni sábàbù nuzul àwọn àyà eléyìí náà. Common sense ní kínní. Wọ́n á sọ nǹkan tó dùn fún yín, wọn ò ní sọ fún yín pé yẹn ní sábàbù nuzul. But tẹ́ ẹ bá wá fún wọn ní ibi tí ó tó gbẹnu tán, Wọ́n á ní eléyìí tẹ́ mú wáyìí, ó ní sábàbù nùzúl. Ibẹ̀ lẹ́ máa ti rí pé àbòsí ni, torí nǹkan tí Allah sọ ni wípé kán máa pààyàn, kán máa ṣe jihad sínú ẹ̀sìn. Ó ti promise wọn pé tí wọ́n bá pààyàn sínú Islam, tàbí tí wọ́n bá pa wọ́n lójú ọ̀nà pé wọ́n ń pààyàn sínú Islam, ó ti promise wọn ní 72 virgin. Ẹni tó bá ní làákàyè, ó yẹ kó mọ̀ pé 72 virgin, these things are kò wá realistic na. Irọ́ ni, irọ́ ni. Àwọn Àràbù kàn package kínní yìí, wọ́n kàn parọ́ tàn wá ni. Ẹrú ló ń fi wá ṣe, owó wa ló ń gbà. Kò sí iná kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan. Irọ́ ni gbogbo anything táwọn àáfàá bá ti mú wáyé pé ah, Islam lọ́nà, wípé kíní kan tó bá sọ fún yín pé Islam lọ́nà, ẹ bi wọ́n pé kán fún yín ní evidence. The evidence should not come from the Quran. Kò possible. Ó fẹ́ sọ fún mi pé nǹkan tí mò ń ṣe ló dáa jù, ó tún wá fẹ́ máa fún mi ní evidence nínú ìwé ẹ? No, ó máa fún mi ní evidence nínú àwọn ìwé mi. Mo tún wá mo ti ní mo fẹ́ sọ̀rọ̀ lórí kínní torí mo wo live kan tí àwọn kan ń sọ wípé èèyàn kan ló send ẹ̀ sí mi. Ó ní àwọn àáfàá ń béèrè lọ́wọ́ ẹni yẹn wípé Quran ó pé gan, wípé Quran sọ̀rọ̀ nípa embryology, bí wọ́n ṣe máa lóyún, iye oṣù tọ́mọ máa lò nínú ikùn, bó ṣe bí ẹ̀jẹ̀ ṣe máa form tó máa di ẹran, tẹ́ran máa form tó máa di odindi èèyàn, tó sọ pé kò sí kò nígbà yẹn, kò sí ìwé kankan, kò sí dókítà kankan. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, irọ́ ni o. Ṣé rí, táwa fún ara wa bá ti ń jókòó, tá a bá ti ń gbá research fún ara wa, àṣírí gbogbo kíní yìí máa tú sí wa lọ́wọ́ o. Irọ́ ni wípé gbogbo nǹkan tó bá ti jọ mọ́ bíi biology and biology nǹkan yẹn, ṣe é rí, wọ́n copy kíní yẹn nínú àwọn ìwé kan ni. Wọ́n pe doctor kan, there was a Greek doctor named Galen lórúkọ Greek doctor yẹn. 150 AD ó ti ṣèwé lẹ̀, wọn ò tí ì kọ Quran. Nǹkan tó wà nù Quran, ibi tí wọ́n ti sọ pé sperm ó máa ń bọ̀ láti inú spinal cord, ó wà nù Quran. Bẹ́ẹ̀ tẹ́ bá lọ wo Quran 86 verse 6 to 7, ó ní sperm inú spinal cord ló ti ń bọ̀. Mistake tí doctor yẹn ṣe nínú ìwé ẹ̀ nínú wọn copy sínú Quran. Kò sí, irọ́ ni gbogbo ẹ̀, wọ́n copy ẹ̀ ni. There was a Jewish doctor torúkọ ẹ̀ ń jẹ́ Samuel Yahudi. Ìyẹn náà 150 AD, wọn ò tí kọ Kùránì. Wọ́n tún pe doctor kan ní the Greek father of medicine, Hippocrates, who lived 400 BC, 400 BC. Ìyẹn náà ti ṣèwé lẹ̀ tí wọ́n copy àwọn nǹkan yẹn nínú ìwé ẹni yẹn tó copy ẹ̀ sínú Quran. Mistake tó ń sọ pé sperm wá láti spinal cord, ẹni yẹn ló ti kọ sínú ìwé ẹ̀ wípé sperm wá láti inú spinal cord. Ó dẹ̀ wà nù page 317 ìwé ẹni yẹn, the Greek father of medicine. Náà wọ́n copy kìíní, wọ́n copy ẹ̀ sínú Quran, wọ́n dẹ̀ sọ fún yín pé Allah ló sọ kalẹ̀. Irọ́ lásán ni gbogbo ẹ̀, ẹ̀yin èèyàn. Nísìnyí tẹ́ time tá a wà yìí, kò sẹ́ni issue. Tẹ́ àáfà kan bá ti sọ anything, ẹni kó fún yín ní evidence. Tó bá ti fún yín ní evidence, ẹ kà á fún ara yín, kẹ́ ẹ rí kọ́kọ́ má fi kún, tó rọ́ máa ń fi kún, kọ́ má fi kún, ẹ rí pé irọ́ ni wọ́n ń pa. So nǹkan tí mo fẹ́ já gbogbo wa sí nìyẹn. Ní time tá a wà yìí, kò sí pé kò a ò stop. Wọ́n ń gbìyànjú láti pa wá lẹ́nu mọ́, àmọ́ kò sí nǹkan tó fẹ́ ṣe, torí kò sówó tó fẹ́ gbé fún wa. A ò fẹ́, torí ìran tiwa ló jẹ àwa lógún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí dẹ̀ ní Fúlàní ni wọ́n, wọn ò ní ever sọ òótọ́ fún yín. So kò jẹ́ bóyá jẹ́. Ẹ ṣé.
Ẹ ṣe gan, ms. Ta ló tún fẹ́ gbóhùn sókè o, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ká tó máa ka Quran? Quran tá a lè máa kà ní Quran 9, Quran 9:20 tí wọ́n sọ nínú Quran 9:20 23, wọ́n máa kà á jáde kẹ́ fi mọ̀ pé dá gbogbo ìlú lágbàáyé tí Muhammadu àti Allah bá ti wọ̀, wọ́n máa ń da peace ìlú yẹn rú ni. Olójú òde ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Àwa ò ní gbà kí Allah àti Muhammadu àti Jìbìrìlù kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di Afghanistan, kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di Somalia, kí wọ́n sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ Haúsá. A fẹ́ ogun ìtàjẹ̀sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àtijọ́ yìí, kọ́lọ́hún bá yí pa ní Adébọrẹ́, kọ́lọ́hún bá yí pa ní Adébọrẹ́, ìní Adébọ ń gòkò sí ni. Àwọn bàbá wa tún wà lọ́wọ́ bọ̀, wọ́n ní ọmọ iná náà là ń rán síná. Àwa tẹ bí sínú Islam, tẹ bí sínú Kìrìsìtẹ́nì yìí, àwa náà là á dìde.
Láti challenge ìwé òsì, ìwé òfò, ìwé àdánù tó gbé wá fún wa, tó wá fi ba ìtẹ̀síwájú wa jẹ́ nílẹ̀ Yorùbá, tó wá fi ba àgbéga wa jẹ́ ní Nàìjíríà. Gbogbo yín, ẹ sọra yín dọ̀lẹ, ẹ máa wo agbádá kiri láàrin àdúgbò, ẹ lóko, ẹ lódò, wọ́n ń jọ mọ gbé, Fúlàní ń pààyàn. Kò sí. How many of you guys ló ti jáde láti sọ̀rọ̀ nípa Fúlàní tó pa wá? Kí ni ìwúlò yín nílẹ̀ Yorùbá? Ìṣòro wo ló lè dé bálẹ̀ Yorùbá tẹ́ lè kojú rẹ̀? Ìṣòro wo, problem wo ni Nàìjíríà lè ní lẹ́nìí tẹ́yà fún àyè lè kojú rẹ̀? Kí ni láńjọrí yín? Kí lẹ wúlò fún? Ẹ kàn ń fẹsẹ̀ halẹ̀ bí adìrẹ tí wọ́n jí àṣà jí ọmọ ẹ̀ gbé. Ariwo lásán lẹ̀ ń pa. Kò tí Allah yín bá ní agbára, Allah yín tó ní apá ọwọ́ ọ̀tún méjì, tó ní ààbò òṣùpá méjì lórí, tó lẹ́nu tí ò lè fi sọ̀rọ̀, tó lójú tí ò fi ríran, tó bá ní agbára, ẹ pé náà, ẹ fàdísì, ẹ fi Kùránì pé.
Tó ń gbàdúrà fún yín lọ ṣe rí iṣẹ́ irúmọlẹ̀ lẹ́ ń ṣe, kò lẹ́ ṣe pé bóyá èèyàn kan ló gbéṣẹ́ fún yín. Wọn ò dẹ̀ bí pọ̀nrín pọ̀ gba bàbá ńlá bàbá kú bàbá àfáà kan àbí pásítọ̀ kan àbí wòlíì kan pé wọ́n fẹ́ pa yín lẹ́nu mọ́. Ó dé wọ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣe rí ìwé òfò, ìwé òṣì, ìwé àdánù, ìwé rádaràdà tó gbé wá bá wa, Quran àti Bible. In fact, Bible yẹn gan-an, ó dàbí ìgbà tó yẹ pé ṣe náà ṣe òjòrò. Ó yẹ kí Bible kan náà ní hadith. Bí Quran ṣe ní hadith, ó yẹ kí Bible náà ní hadith, torí irọ́ ti pọ̀ jù.
Àwọn sábàbù nùzúl.
Ẹ̀hẹ́n, àti sábàbù nùzù. Ó yẹ kí Àti tẹ̀sí.
Tẹ̀síìr.
Ó yẹ kí Bible náà ní ẹ bọ̀ ká lè máa expose gbogbo irọ́ burúkú tó wà nínú ẹ̀. Èmi tẹ́ ń wò yìí náà
Bishop, kí ló dé? Àwa làdìtì Bible, èmi làdìtì ẹ̀.
Ẹ̀hẹ́n, àwa la dit, so a dẹ̀ ń sọ gbogbo òótọ́ tó dẹ̀ wà ní àmì gbogbo irọ́ tó wà nínú Bíbélì yẹn, ẹ get.
Àgbáyé já máa padà gbé wọn tiẹ̀ ni.
Ah, wọn lè rí kankan ṣe fún àgbáyé jà.
Wọ́n gbé mi tì.
Ìyá kan tí ló máa mú, ìyá wòlíì kan tí ló máa gbá yẹn mú, ó ló máa nà bí kó kú ni ẹ̀kejì tó ṣe fún ìyá yẹn.
Ìyá wòlíì fẹ́ gbé lágbáyé já ni ìyàwó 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 wòlíì wèrè yẹn, àwọn tó yẹ pé ọkọ ọlọ́kọ náà máa ń dùn kiri, àwọn olóṣì.
Òbò àwọn wòlíì bíi mẹ́rin ló wà lọ́wọ́ mi, ẹ fi wọ́n lẹ̀.
Ṣòtọ̀ làgbájá ṣèmi sọkọ fún yín, prophetess lórí TikTok tó gbàdúrà fún mi, tó ní mú nọ́mbà ọ lẹ́yìn.
Tó ń tó sí yín, tó ń tó sí yín.
Èmi gan ni mo toast, ó dẹ̀ gbà fún mi. Ṣé bí mo fẹ́ evidence ẹ̀ hàn yín, mo toast, ó dẹ̀ gbà fún mi. Tí ó kí la wá ń bára wa sọ rádaràda rédèrèdè? Wòlíì tó gbàdúrà fún mi nìyẹn o, mo dẹ̀ toast, ó dẹ̀ gbà fún mi. Àwọn wèrè, ẹ kú iṣẹ́ irúmọlẹ̀ lẹ́yìn bàbá mi. Ẹ yẹ kí n dúró báyìí náà fún anybody tó bá tún fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé gan.
Akọ́bí ọlọ́ba, mo kí yín o, àbọ̀rú àbọ̀yè o, mo kí gbogbo ilé pápátá o, bàbá bàbá, mo kí yín. Ah, mo ní alẹ́ kọ́ ẹ, ó kù kí n pe olówó Èkó díẹ̀ pé ṣé lóòótọ́ àwọn parents Àkànbí ọlọ́ba nìyẹn ni? Wọ́n sì tí mo wá ń gbọ́ pé kì í ṣe parents wọn, ó tún jẹ́ kí n ní more confidence pé àwọn irọ́ ni wọ́n ń pa. Tó wáyé pé kì í ṣe lóòótọ́ parents wọn kọ́, ó tún jẹ́ kí n ní more confidence pé irọ́ ni sẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ, ó tún jẹ́ kó yé mi sí i.
Àwọn tá a mọ̀ àwọn tá a mọ̀ ló wà ń bẹ̀, kò ń ṣe àwọn tá a mọ̀.
Ṣé wọn kì í ṣe?
Àwọn tá a mọ̀ àbọ̀ àmọ̀ wọn rí ara lẹ́kọ̀ọ́ náà ní gbogbo wọn.
Ok, well, Ọlọ́run a máa gbogbo nǹkan tá a bá ń ṣe, àṣírí wa ò ní tú lọ́tà lọ́wọ́. Ẹ ṣe gan, ẹkú iṣẹ́. Kọ́tẹ́mi fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣe ìlàgbáyé, wọ́n náà máa wọ ẹ̀yìn, wọ́n ti ń wá wọ̀ náà o, wọ́n lè yí ẹ mi ní ọmọ mi ní ẹgbàá ẹlẹ́mi lọ police station.
Ṣe bá na yín lé mi, kò sí nǹkan tó máa fẹ́ ṣe fíìmù yìí, ìbájọ́ wà ní fíìmù yìí, àfi tó máa fẹ́ tí n bá tí anything, ẹ máa gbọ́, anything bá ṣe anything, mo ní gbogbo àbúrò mi kan wà tó máa da gbogbo fíìmù wọn síta, gbogbo fídíò gbogbo wọn máa ní kán dà síta, ṣùgbọ́n náà wọn must course gbogbo ṣe jẹ́ nìyẹn.
Ọwọ́ wo jẹ́ ọwọ́ wo ní káwa lágbára Ọlọ́run.
Standard náà bá wa sọ̀rọ̀, kí bá wa sọ̀rọ̀, kí lẹ ní fún wa.
Ẹ kúrọ̀lẹ́ sir, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ wí, Àkànbí ọlọ́ba.
No, ẹni tí mò ń bá sọ̀rọ̀ sí gbọ́. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ everybody.
Ẹ kúrò lẹ́ o.
So mo kàn fẹ́ sọ experience tí mo ní nígbà tí mo lọ sí Kano. No, Christian lèmi o, Christian làwọn parents mi. Christian làwa láti lè. But ọmọ Èkìtì ni wá. Ó ní nǹkan tó máa ń ṣe nílùú wa. A máa ń ṣe ọdún kan every year, ọdún Olúwa la máa ń pè. Olúwa festival. Anybody tó bá mọ Èkìtì, ìlú márùn-ún náà ti máa ń ṣe ọdún yẹn ní Èkìtì. So ìlú wa náà jẹ́ ìlú kan tó ti máa ń ṣe. But àwọn parents wa, wọn kì í ṣe olóòṣà, wọn kì í ṣe oníṣẹ̀ṣe, so wọn kì í mú wa lọ bẹ̀.
So I believe pé mo lọ sí Kano, mo lọ ṣe international passport níbẹ̀. Experience tí mo ní ní Kano ni mo fẹ́ sọ fún yín o, kẹ́ bá mọ̀ kí àwọn Muslim yẹn, I won't say they are bad people because mi ìfẹ́ kán, I don't want them to come for me. But ìgbà tí mo dé Kano yẹn, aṣọ tí mo
Ṣáwúsá lẹ fẹ́ ni?
No, mi ò tí marry. Mi ò kí ń ṣe èèyàn tó máa ẹmọ̀ sísí ní mí náà. Dressing mi ó yàtọ̀ sí ìmúra ìyàwó lé. Mi ò lè rìn bó ṣe wù mí, bá ṣe ń rìn normal ní bíbáyìí, mi ò lè rìn anyhow. Tí máa ń rìn, àwọn Haúsá máa fọwọ́ sí àyà wọn báyìí, wọ́n máa fi mí ṣeré, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. It get to a point that I was walking on the road, wọ́n ń ju òkúta fún mi nítorí pé nǹkan tí mo wọ̀ ní o. Wọ́n ní pé mò ń bú Allah, pé mò ń abuse Ọlọ́run àwọn. Wọ́n ní mò ń bú Allah, pé ìmúra mi ó ń bú Allah àwọn. Mo ní láti tètè ṣe kó tó fẹ́ ṣe tán kí n tó padà wá sí Èkó ni pé àà, báwo lèèyàn ṣe máa wà ní Nàìjíríà téèyàn ò ní free? Mi ò lè rìn bó ṣe wù mí níbi tí mò ń lọ. Gbà tí mo lọ sí Kánò, yóò dà pé mo wà ní hell. Tí má fẹ́ jáde, wọ́n máa ní kí n dé hijab, débi pé èèyàn tí mo lọ bá gan, ó ní láti ra hijab méjì fún mi pé kí n lè má fi change ẹ̀ síra wọn. Mo wá ń dèèyàn tó ń dé hijab bolẹ̀ kí n tó lè jáde. A lot of things ló ṣẹlẹ̀. Wọ́n ní àáfàá kan náà, ọmọ ẹ̀ sick, so ọmọ yẹn ní appendix yẹn ti fẹ́ rupture, so ó wá gbé ọmọ yẹn sínú ilé. Wọ́n ní pásítọ̀ kan sọ fún pé kó gbé ọmọ yẹn lọ sí hospital, kó lọ treat ọmọ yẹn, kán operate ọmọ yẹn, kán lè bá operate appendix yẹn. Ó ní láíláí, òun ò lè ṣe ipe òun believe nínú hàntú. Ó ṣà ń hàn hàntú fọmọ yẹn, ó ń kírun sára ọmọ yẹn títí tí tọmọ yẹn fi kú sínú ilé, torí pé ó believe pé hàntú tó ń hàn fọmọ yẹn, ó máa jẹ́ kí ọmọ yẹn heal. Ó lose ọmọ yẹn, ó lose everything. The same àfáà yìí, ó wà nínú street mi bíbá. Òun náà ló máa ń preach against the Christian, ó máa preach against every other ẹ̀sìn. Àwọn Muslim yẹn, mo ti rí wọn tó ti ń post different things. Àwọn mo ti rí àwọn fídíò àwọn àfáà kan tó ti mo ti rí olówó Èkó, wọ́n ń drag wọn gan. Mi ì mọ̀ wọ́n rí gan ní TikTok o. Fídíò tí mo rí ló jẹ́ kí n mọ ẹ̀yin náà, Àkànbí Ọlọ́ba, òun náà ló jẹ́ kí n mọ̀ yín. So mo rí bó ṣe ń drag yín gan lórí TikTok. Mo rí everything, gbogbo àwọn fídíò wọn tó ṣe ń reply fídíò tó ń reply yín pẹ̀lú fídíò pé àwọn oníṣẹ̀ṣe kinní kan, àwọn oníṣẹ̀ṣe. Àwa tá jẹ́ Christian gan, èèyàn gan ló sọ fún mi pé tí n bá máa lọ sí ọdún tó máa ń ṣe nílùú wa, ọdún táwọn parents mi ò lọ rí, èèyàn ló sọ fún mi ní ẹ̀gbẹ́ títì pé kí ló dé tó kí n lọ sí ọdún Olúwa iye yìí ni mo ṣẹ̀ṣẹ̀ lọ sí ọdún yẹn. Mo rí a lot of people, mo rí àáfàá ń bẹ̀. Àwọn àáfàá yín, wọ́n wá sí di mọ́lẹ̀, wọ́n wá sí di mọ́lẹ̀. I was surprised torí tó bá ti séde, anybody tó bá jẹ́ ọmọ Èkìtì ń bì báyìí, wọ́n máa mọ Ìlógbò Èkìtì, Ìdó, Ùṣì, Òsì, àwọn ìlú tó ti máa ń ṣe ọdún yẹn ní every year. Wọ́n máa ń ṣe ní March, wọ́n máa ń ṣe ní August. So àwọn àáfàá tó ń wé láwàní Ọọ̀ni of Ifẹ̀ gan máa ń wá. A lot of people ló máa ń wá sí ọdún mọ̀lẹ̀ tó máa ń ṣe nílùú wa. Mo rí àwọn àáfàá dómi morúkọ ìmí nínú wọn o, but mo rí àwọn àáfàá tó yẹ pé wọ́n máa gbé mọ́tò wá, tó bá ti bọ́ta nínú gbómọlẹ̀ báyìí, wọ́n máa wọnú mọ́tò wọn straight ni. Wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ni. So ẹ̀yin lẹ mọ̀ eléyìí tó bá wù yín o, kẹ́ tẹ̀lé o. Èmi ò force anybody pé bóyá kó tẹ̀lé. Somebody said I'm from Ilogbo Ekiti. Okay, yeah, it's a very real festival tó máa ń ṣe ní Ìlógbò.
Àwọn èèyàn ti ń jẹ́rìí bó tọ́ ni.
Àwọn èèyàn ṣe yes. Àwa gan ta jẹ́ Christian làwa, Christian ní background wa, a kì í lọ torí àwọn parents wa, wọn ò fi wá mọ ojú ibẹ̀. Bò èèyàn ló sọ fún mi pé mo gbọ́dọ̀ máa lọ. Ìgbà tí mo dé lọ, tí mo dé gan, mo rí i pé most of the Muslim friends that I have, wọ́n ń sá fún mi torí ilẹ̀ kẹfà tó wà lọ́wọ́ mi. Ó ti di pé, ah, you are too fetish. Tẹ́ pé èèyàn tí mò ń date, ó fi mí lẹ̀ torí pé ó sọ fún mi pé mo wà fetish.
Ẹ tún wo orúkọ tí aláwa ìfútú gbé wọlé o, òbò àlá àlá ẹ ti ẹ ní respect fàlà mọ́ o.
Táwa ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ìgbà tí ẹ wà ní Kánò yẹn tó ní ẹ̀ disrespect Allah. Ṣé wọn bẹ́ẹ̀ ṣe múra tí ẹ lò jáàbù yẹn, okó Allah máa lé àti Muhammadu, wọn ń fojú rí obìnrin. Mi ì ṣeré o, tẹ bá kàwé wọn dáadáa, wọn ń fojú rí obìnrin. Bẹ́ẹ̀ ṣe múra yẹn, okó Allah àti Muhammadu ti ń lé ni. Nǹkan tó ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn.
Allah wife, well done o.
Àbọrúbọyè o, wagwan, my beautiful people. Kò ní sú wa, kò ní rẹ, inú mi kàn ń dùn sí ni, ó ń dùn sí ni.
Allah ló máa give up.
Oh, I'm so excited.
Iṣẹ́ wa ń yọ, iṣẹ́ wa ń yọ. You are doing great
Oh, I dey see am o. Well done, sir.
Thank you.
Wọn sincerely speaking. Anyway, Quran ta fẹ́ kà, ta fẹ́ fi bẹ̀rẹ̀ ètò, òun ni Quran 9 verse 23. Mo mọ̀ pé tán bá kà á fún yín ní èdè Arabic, àmì lẹ máa máa ṣe, àmọ́ ẹ̀ mọ̀ nǹkan tó wà nú ẹ̀.
Òpònú.
Sincerely, nísìn a máa kà Yorùbá ni. Ó ní, "O believers,
Mùsùlùmí òdodo,
do not take your parents and siblings as trusted allies."
Allah àti Muhammadu ní, ẹ̀yin Muslim, ẹ má ṣe mú ìyá yín, bàbá yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, kò bá wàá jọ ọmọ yín ni o, tí ó bá ti ṣe Islam, ẹ má ṣe bá wọn ṣe.
If they choose disbelief over belief.
Tí wọn ò bá ti ṣe Islam, tọ́ nípa wọn ò ní ṣe Islam, ẹ má bá wọn ṣe, ẹ sọ wọ́n di ọ̀tá yín.
And whoever of you does so,
Ẹnikẹ́ni nínú yín tó bá wà lọ mọ́ ọmọ ẹ̀, àbọ̀ rẹ̀ àbí bàbá ẹ̀ tí ó ṣe Islam, tó lọ́ ń bá aṣọ rẹ̀,
they are the true wrongdoers.
Allah ní pé irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣìnà, òun kò ọ̀tá òun ló dì. Ṣẹ̀rí bá la ṣe ń kọ ẹ̀yìn ẹbí síra wọn, ẹ̀yìn mọ̀lẹ́bí bó ṣe ń kọ́ síra wọn.
Eléyìí tí mo gbé wáyé, òun ní Quran 58 verse 22. So kẹ́yìn náà máa kọ́lẹ̀, kẹ́ máa lọ check ẹ̀ fún ara yín, kó má dàbẹ́ nípa wàhálà kọ́. Quran 58 verse 22. Ó ní, "You will never find a people who truly believe in Allah and the last day
Ẹ ò ní rí àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah àti Muhammad tó bá di ọjọ́ kẹrin
loyal to those who defy Allah and His messenger,
kí wọ́n wá lọ ṣe dáadáa sí àwọn tí wọn ò gbàgbọ́ nínú Allah àtòjíṣẹ́ Allah,
even if they were their parents,
Ó ní kò bá jẹ́ ìyá wọn, bàbá wọn,
children,
kò bá jẹ́ ọmọ wọn,
siblings,
kò bá jẹ́ àbúrò wọn, alábàátan wọn,
or extended family.
àbọ̀wọn mọ̀lẹ́bí wọn kọ̀ọ̀kan, alábàátan mọ̀lẹ́bí wọn.
For those believers,
Ó láwọn tó gbàgbọ́ yẹn, wọn Muslim yẹn,
Allah has instilled faith in their hearts
Allah ti fi ìgbàgbọ́ sí ọkàn wọn
and strengthened them with the spirit from Him.
Allah dẹ̀ ti jẹ́ kí ọkàn wọn le, ó ti fi ẹ̀mí òun Allah, ó ti fi sí ọkàn wọn.
Torí ẹ̀ ṣe máa rí tẹ́ àwọn mùsùlùmí ẹ̀rí pọ́kàn wọn máa ń le, Allah ni.
So ẹbí wọn tí ò bá ti ṣe Muslim, wọn ò ní bá ṣe, wọn á kọ̀yìn sí i.
He will admit them into the garden under which river flows.
Allah ní àwọn tó ṣe bẹ́ẹ̀ tí ò bẹ́bí wọn, ẹbí wọn tí ò ṣe Muslim yẹn ṣe, òun máa gbà wọ́n sí àlùjọ náà níbi tí omi á ti máa ṣàn.
To stay there forever.
Wọ́n á wá wà nù àlùjọ náà yẹn títí ayérayé.
Allah is pleased with them
Allah lòun tí òun ṣe, òun gbà, òun ṣe pẹ̀lú wọn, òun gbà fún wọn.
And they are pleased with him.
Báwọn àwọn tí wọn bẹ́ bí wọn tó pé bí wọn ṣe Islam náà, wọ́n dẹ̀ gbà fún wọn Allah náà.
They are the party of Allah.
Wọ́n láwọn làwọn tó wà pẹ̀lú òun Allah o.
Indeed, Allah's party is bound to succeed.
Allah ní àwọn tó wà pẹ̀lú òun yẹn, àwọn ni wọ́n máa ṣe àṣeyege, àṣeyọrí, torí pé ẹbí wọn ṣe Islam, wọ́n ti mú lọ́tàá. Allah ní àwọn bá yẹn tó bá ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà pẹ̀lú òun. Ṣe rí nǹkan tá à ń sọ nípa ẹ̀sìn tí wọ́n mú wá sí ilẹ̀ wa, pé ẹ̀sìn yìí ó wá kó ẹ̀yin bàbá sọ́mọ, ẹ̀yin ìyá sọ́mọ, ẹ̀gbọ́n sábúrò, àbúrò sẹ́gbọ́n, ọkọ síyàwó, ìyàwó sí ọkọ, aráalé sára àdúgbò. Ẹ̀sìn fẹ́ sọ wọ́n di ọ̀tá. Lẹ ṣe máa rí Muslim kan tó bá ti pẹ́ yìí ń ṣe Muslim, á lẹ́yìn òun ò lè bá yín ṣe, á lọ́tàá lẹ jẹ́ sóhun. Nǹkan tá à ń sọ gangan pẹ́sìn mú wá nìyẹn. Ó wá ya àwa Yorùbá, ó fẹ́ sọ wá di ọ̀tá ara wa. La ṣe ní ẹ̀sìn àfẹ́ ní ilẹ̀ Yorùbá. Tẹ bá wá máa ṣe, ẹ mọ̀ wọn ara yín, ẹ má kórè burúkú yín dọ́dọ̀ wa. So.
So Quran eléyìí ní Quran 8 verse 39. Ó ní, "Fight against them until there is no more persecution."
Lọ máa bá wọn jà títí tí ó fi já pé kò ní kú kankan nù wọn mọ́ o.
And your devotion will be entirely to Allah.
Ó nítorí gbogbo nǹkan yín ó máa jẹ́ pé ó máa jẹ́ ti Allah nìkan ni.
But if they desist,
Àmọ́ tí wọn ò gbọ́,
then surely Allah is all seeing of what they do.
Dájúdájú Allah rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀ka 328 náà.
Ok, máa gbé yẹn wá sí. Eléyìí ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
fight the disbelievers around you.
Ẹ lọ máa bá gbogbo àwọn tí wọ́n ń ṣe Muslim tó wà lágbègbè yín, ẹ lọ máa bá wọn jà.
Let them find harshness in you.
Ẹ jẹ́ kí wọ́n rí ilé koko mọ́ lára yín, kẹ́ máa dún mọ́ wọn bí ajá àdìgbòlugi, kẹ́ máa halẹ̀ mọ́ wọn.
And know that Allah is with those mindful of Him."
Kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Allah wà pẹ̀lú àwọn tó gbọ́ ti Allah.
Ẹ̀yin fúnra yín máa ti mọ̀ yí pé Allah tó ń sọ̀rọ̀ bí iṣẹ́
Sátánì ni.
Sátánì ni.
Tí a fẹ́ nílẹ̀ wa.
Àní Ìkan tó máa mú èmi ṣe ìsìláàmù, máa lọ sí ayé àti ẹyẹ àbí kí lọ sí àlórà Israel tí máa fi ṣe ẹ̀sìn mùsùlùmí.
328.
Ọlọ́run mọ́ bá ayé mi jẹ́. Ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn àwọn apààyàn, ẹ̀sìn àdàlúrú.
Ẹgbẹ́ òkùnkùn ni.
Israel tí máa fi ṣe Islam, máa lọ sí ẹgbẹ́ òkùnkùn ayé àbí ẹyẹ àbálòrà. Kí ni ìwúlò ẹ̀sìn Islam? Ẹ̀sìn dàlúrú dàlúrú, ẹ̀sìn dẹbírú. Ìlú wo ni Islam wọ̀ tó ní peace? Ẹ wá sọ fún wa ìlú tí Islam bá ti wọ̀ tó ní peace. Ẹ wá sọ fún wa, ẹ jáde síta kí wá sọ ìlú tí Islam wà tó ní peace. Saudi Arabia tó jẹ́ gbogbo tó jẹ́ olórí yín. Ọjà ariwo lásán ló ń pa. Èyí tí ò bá níṣẹ́ nínú yín, kó lọ kọ́ iṣẹ́. Àwa tẹ́ ń wòye àṣẹ tí ibi iṣẹ́ dé ni àti lọ ibi iṣẹ́ látàárọ̀, àṣẹ dé padà báyìí la tún wá ṣètò. Àwa ní iṣẹ́ tá à ń ṣe, ẹ̀yin ò níṣẹ́, ẹjọ́ lẹ̀ ń rò kiri. Níbi tí wàhálà bá ti ṣẹlẹ̀ bẹ̀lẹ̀, wọn máa gbé kámẹ́rà kiri, ẹ máa wá àwọn tẹ́ máa interview. Ẹ lọ kọ́ iṣẹ́. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹ lọ kọ́ iṣẹ́. Kí náà pè níṣẹ́ àáfàá? Olè, ọ̀lẹ, aláìfẹ́ kan ṣe. Ẹ jí kálá gbìjà ara ẹ̀ náà. Tí Allah bá ní agbára tó mọ̀ pé òun lòun dá Ádámù àtàwáwù, òun ló dá Ádámù àtàwáwù, òun ló dá gbogbo àràbọ̀ àtòyìnbó, kó lo agbára tó ló ń gbà yẹn tó fi dá Ádámù àtàwáwù náà. Tí Allah yìí bá ní agbára, gbogbo agbára tí Muhammadu ní tó fi jagun 95, tó polóyún, tó pabilékọ, ó parúgbó, ọ̀pọ̀kùnrin, ó pobìnrin, agbára tí Allah fún gbà yẹn kí Muhammadu fi dìde kó fi bá wa jà. Ẹ yé pariwo mọ́, ẹ yé disturb community wa mọ́. We need peace, we need freedom in Yorùbá land. A fẹ́ deport ẹ̀sìn Islam kúrò nílẹ̀ Yorùbá tí gbogbo èèyàn náà ti rí sìn. Tí Islam bá ní population jù báyìí lọ, ṣíṣe náà a máa pààyàn o. Tí àwọn Islam tó bá lọ ní popularity jù báyìí lọ, wọ́n máa máa pààyàn ni. Kí la tí ì sọ tó ti di pé wọ́n ti ń threaten gbogbo àgbáyé, wọ́n ti ń pariwo, wọn ò lè sùn, wọn ò lè wo mọ́, ẹ̀rù tí ń bà àwọn, ẹsẹ̀ wọn ti ń mì. Àsálà ò lágbára, àlá ò lè dá nǹkan kan ṣe. Ṣìgìdì ní àlá, olójú kò lè fi ríran, lẹ́nu kò lè fi sọ̀rọ̀. Allah wà powerless. Tí Allah bá ní agbára, ẹjí kó gbìjà rẹ̀ náà. Àwọn bàbá wa máa sọ pé èèwọ̀ ni máa ń gbìjà ara ẹ̀. Àsìkò ti tó báyìí téèwọ̀ máa gbìjà ara ẹ̀. Ẹ̀yin náà ẹ fi Allah lẹ̀ kó gbìjà ara ẹ̀ tí Allah bá ní agbára. A lè ka gbogbo àwọn àfáà tí wọ́n ti ń celebrate ìgbà tó ti ń ṣe program bọ̀, tó ti ń balẹ̀ Yorùbá jẹ́, èyí tó ti ṣe 50 years, èyí tó ti ṣe 30 years, èyí tó ti ṣe 20 years, tó ti ń balẹ̀ Yorùbá jẹ́. Àwọn ò tí ì pé 2 years, ẹsẹ̀ Allah ti ń mì, jìnnìjìnnì ti mú Allah. Allah ò mọ ibi tó fẹ́ gọ sí mọ́. A máa lé Allah kúrò nílẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè. Allah wà powerless, torí tí Allah bá ní agbára sẹ́ẹ̀, wọn ò ní kàyíbà kò ní fún Muhammadu ní egbògi, kò ní fún ní májèlé jẹ, kò ní fún Muhammadu ní, wọn ò ní fún Muhammadu májèlé jẹ kó kú. So gbogbo èyí tẹ̀ kàn ń ṣe yìí, ariwo lásán ni, ariwo ọjà kò dẹ̀ pa bàbá ọlọ́jà. Gbogbo fídíò tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ pátápátá làwa ń rí, ẹ̀rọ dẹ̀ bá wa. Ojú ogun la wà, àjàyè làwa máa ń jagun. Ẹ lè dẹ́rù bà wá. We are all Nigerians, we have the same right. You guys talk, we talk back. Anything you guys say, we say it back. So wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, kájọ wẹni tí ó lomi lẹ́sẹ̀ lọ́yẹ̀sẹ̀ jura wọn lọ.
Ẹ̀yin tí ń bá àwọn bàbá wa lórúkọ jẹ́, ẹ ní evidence, ẹ kàn máa jáde. Ògún bínú kú, bọ̀dá wa lògún, ẹ̀gbọ́n yín ní Ṣàngó, ìyálàyà yín ní Ṣàngó. Kí ni Ṣàngó lè ṣe? Ẹ yàgbẹ́rà bàtà, ẹ lọ jù ú sódò Ọ̀ṣun. Kò sí ohun tẹ́ ẹ tí ì sọ. Ọ̀pọ̀lọpọ̀ eégún ló jáde nílẹ̀ Yorùbá tẹ́ máa lọ dí lọ́nà pé kò lè kọjá, kó má lùlù kọjá ní mọ́sálásí, ẹ máa bá wọn jà. This time is to pay back. Wọ́n ní kí á finá jóra wa ká tó fi jó ọmọ làkejì. Àṣì máa ń dùn ẹ̀yìn náà. Àwọn ò wá bú Mọ̀mọ́dù àbú àlá. Ìhun tí Mọ̀mọ́dù sọ sínú Kùránì àti àlá, òun là ń kà. Ìhun tí àwọn tó mọ ìgbésí ayé Mọ̀mọ́dù tí wọ́n kọ sínú hadith àti Quran, òun làwa ń kà jáde. Ló ti ń dùn yín. Ẹ rí bí gọ́sí mọ́. Ẹ sì ní time kẹ́ lọ fi kọ́ iṣẹ́. Ẹ lọ kọ́ iṣẹ́. Èyí tó bá lọ sí school tí ò study anything, tí ò ṣe practicum, tí ò ṣe hospital, ẹ ní àǹfààní láti lọ kọ́ iṣẹ́ vulcanizer, iṣẹ́ mẹkáníìkì, iṣẹ́ bricklayer. There is a lot of work in Yorùbá land. Ẹ lọ kọ́ iṣẹ́. Àwọn brother wa, àwọn sister wa tó ń ṣiṣẹ́ gan, wọn ò rí oúnjẹ àsìkò jẹ, wọn ò rí aṣọ àsìkò wọ̀. Ẹ̀yin ọmọ ẹrú àlá, ẹ lóko, ẹ lódò, ẹ tọrọ jẹ ni ẹ máa wọ gíní kiri, aṣọ máa dánmọ yín lọ́rùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ níṣẹ́. Ẹ lọ fi gbogbo energy tẹ́ fi pariwo àlá àti Mọ́mọ́dù yẹn, ẹ lọ fi support ìjọba kí ìlú Nàìjíríà náà lè ní dàgbàsókè. That's what we are saying. Àpé kólóko má roko, àdẹ̀pé kólódò má rodò, but àwa fẹ́ deport Allah kúrò nílẹ̀ Yorùbá. Allah àti Muhammadu, àwọn náà bà Afghanistan jẹ́. Látijọ́ táwa ti gbọ́njú dè ní àárọ̀ yìí, wọ́n ń jagun torí Allah àti Muhammadu Saudi ní Afghanistan.